Ajéyálé mi mo fẹ́ràn ọ̀gẹ̀dẹ̀. Ajé wá mi wá o nílé ayé. Ajé wá mi wá o, mo mà ti ṣe tuntun. Ajéyálé mi mo ṣẹ̀ràn ọ̀gẹ̀dẹ̀. Ajé wá mi
Ajé ògúngúlù sọ ní sọ́bùgì.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ajé episode 2, ẹlẹ́ẹ̀kejì irú rẹ̀ rèé tí ó ń gun orí móhùnmáwòrán ti Kingston Media TV, your best online television lórí YouTube. Tọ́ mo kí yín lọ́kùnrin, mo kí yín lóbìnrin, ǹjẹ́ mo kí yín lọ́mọdé, mo kí yín lágbàlagbà, mo kí yín ní gbogbo ilẹ̀kílẹ̀, gbogbo àyèkáyè tí oníkálukú wa tá a bá wà. Ẹ̀yin tẹ́ ń bẹ lọ́sàn-án, ẹ̀yin tẹ́ ń bẹ láàárọ̀, ẹ̀yin tẹ́ ń bẹ lóru, ẹ̀yin tẹ́ ń bẹ níyẹ̀lẹ́ta, gbogbo yín ni mo kí níbi tí gbogbo ọmọ kóòtù òjíire ní gbogbo ibikíbi tí a bá wà, wípé a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́, a kú àkókò yìí, àdúrà wọ́n gbà. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ níbi tí snow ti ń dà wọ́n láàmú, mo kí yín, òtútù ò ní pa wá o, àyànyọ o, ẹ kéré oko délé o, àdúrà wa ó gbà, gbogbo aláàrí bá ti ṣe àárọ̀ náà gbégbà. Iṣẹ́ ajé eléyìí tó gbọ́mọ lọ òkè òkun, iṣẹ́ ajé èyí tó gbé ẹlòmíì lọ sí òkè ọya, iṣẹ́ ajé tó mú kí oníkálukú wa ká fọ́n káàkiri gbogbo ibikíbi tá a bá fọ́n sí, àmọ́ arájé jẹun, ajé ọmọ jẹ tẹnìkọ̀ọ̀kan wa. Ètò ajé òun náà ni ó tún gorí móhùnmáwòrán ti Kingston Media TV, your best online television lórí YouTube, pẹ̀lú olólùfẹ́ yín, ọmọ ìyá yín, pèdèpèdè tọ́lọ́run ń gbà á fún lọ́wọ́lọ́wọ́ tí ó sì tún máa gbà fún lọ. Akíṣọlá Nurudeen Adékúnlé lèmi ń jẹ́, Àlàjì orúkọ ni wọ́n ń pè ní Mátàgbàmọ́lẹ̀. Bẹ́yìn bá pè mí ní Mr Fẹ́lẹ́tọ̀lẹ́tọ̀ ẹ̀ máa jẹ́. Ọlọ́run ló dé wà lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà ni àyàfọ́ Ọlọ́run yín rèé. Ìyẹn lèmi fi máa ń sọ pé mi lọ́mọ ọlọ́pẹ́ ní gbogbo ògbóró. Ṣebí ni wọ́n fi máa ń ṣàdúrà wípé ẹnu ọpẹ́ tèmi ti yín, Ọlọ́run ọba mi ò kúkú ní jẹ́ ọ̀kan, àmì ni kẹ́ ẹ ṣe o. Èmi nìkan kọ́ ni mo wà, Ayọ̀mídé Gold tí gbogbo yín mọ̀ sí Young Sugar Daddy, ìyẹn Akínṣọlá Maruf, òun ló wà nídìí kámẹ́rà tó ń yà wá, tí ó tún edit ẹ̀, tí ó gbé sórí atẹ́gùn tí gbogbo yín tẹ́ fi máa wò wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di, a sì ní dolódì lẹ́yìn ara wa. Gbogbo wa lájọ rí ajé jẹun. Ajé lètò gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín. Ọdún ní ètò yìí báyìí, ó ti kú òní àìmọ̀ fún olóko. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, ẹ̀yin tẹ́ ń bá wa subscribe, ẹ̀yin tẹ́ ń comment, ẹ̀yin tẹ́ ń like, gbogbo ẹ̀yin tẹ́ ń lè má ṣe àfídíò wa. Ojú òní tì yín o, ẹ̀ẹ́dẹ̀ ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Èrè tó pọ̀ ọba tó ní mí yóò fún yín jẹ lórí iṣẹ́ yín àti àwa náà. Kó tó di pé màá máa tẹ̀síwájú lórí ètò ajé fún tèní, kí yá gbọ́n kó mọ̀ bá wá di yá gọ̀. Ẹ jẹ́ kí n dé òkè lọ́hùn yẹn ná, kí n fi orin yìí kí n fi sẹ́mi mu. Ẹ jẹ́ n fi orin yìí sẹ́mi mu. Another day, another day, another beautiful day, another day, another happy day. Mò ń jáde lọ, bàbá fèrè síṣẹ́ mi, Ọlọ́run yóò fèrè síṣẹ́ gbogbo wa. Ayọ̀mídé Gold, fún mi ní orin yẹn ná kí n fi sẹ́mi mu.
AY Good, Young Sugar Daddy, another day. Another day, another beautiful day. Another day, another happy day. Another day, another blessed day. This is just about another day. Another day, another beautiful day. Another day, another happy day. Another day, another blessed day. This is still about another day. Ṣàánú mi, bàbá ṣàánú mi o, ṣàánú mi, jẹ́ kí n ríre gbà lọ́jọ́ èní o. Ṣàánú.
Mi, bàbá ṣàánú mi o, ṣàánú mi, jẹ́ kí n ríre gbà lọ́jọ́ èní o. Mo jí lówùúrọ̀ bẹ́lẹ̀ dá sọ̀rọ̀. You say make I ask you, I'm asking for mercy. Òun jáde lọ fèrè síṣẹ́ mi. As I dey hustle, make I dey cash out.
Ẹ káàbọ̀ padà. Ẹ àdúrà tí ọmọ mi Ayọ̀mídé Gold tó ṣe nínú orin yẹn, àdúrà náà láfi wọlé. Ìyẹn ni àdúrà ajé hàn, torí pé ó nílò àdúrà o. Kò sí ní tó ṣẹ́gun Ọlọ́run tó ju àdúrà lọ. Ọlọ́run ló tì ń lójú kí àwọn tòun kí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sóun kó mọ̀ wá dá wọn lóhùn. Ọlọ́run ló tì ń lójú. Ìdí nìyẹn tó fi jẹ́ pé a máa ṣàdúrà náà ni, nítorí pé tá a bá la níṣẹ́, a tó máa bẹ Ọlọ́run kó fèrè síṣẹ́ wa. Ǹjẹ́ Ọlọ́run ọba lèwí lè ṣe lè ṣe nípa ká, ọba olùpèsè, ọba tó ní ohun gbogbo lọ́dọ̀, tó ń ṣe ohun gbogbo, a jẹ́ ara jẹ́ jẹun. Ìwọ náà darapọ̀ mọ́ mi, máa wí tiẹ̀. Ajé ògúngúnúsọ̀ onísọ̀ bògì, ajé ọ̀wọ́nrán olókun sẹ̀ní adé, ajé abara lè koko bí ọ̀tá. Ajé o, jẹ́ kí èmi àti àwọn olólùfẹ́ mi já ní ọlọ́wọ́ mọ̀já ní ọlọ́run. Ajé o, ògúngúnúsọ̀ onísọ̀ bògì, ajé ọ̀wọ́nrán olókun sẹ̀ní adé, ajé abara lè koko bí ọ̀tá. Ajé jẹ́ ká ní ọlá pọ̀ mọ̀já ní ọlọ́run. Ajé ògúngúnúsọ̀ onísọ̀ bògì, ajé ọ̀wọ́nrán olókun sẹ̀ní adé, ajé abara lè koko bí ọ̀tá. Ajé o, já ní oní báńkì àkáǹtì mọ̀já ní ọlọ́run. Ajé tí sọmọ di bàbá, ajé tí sọ bàbá dọmọ, ajé tí máa sọ ẹ̀gbọ́n dàbúrò, ajé tí máa sọ àbúrò di ẹ̀gbọ́n, ajé tí jẹ́ ká mọ bá ṣe pé ọ̀rẹ́ ẹni ló kọ mọ́ a ní chairman, my president, wọ́n jọ jókòó kíláàsì kan náà ni o. Ajé ògúngúnú sọ sọ̀kalẹ̀ sọ́dọ̀ mi àti gbogbo àwọn olólùfẹ́ mi, kórè ọlọ́là kó mọ́ pè wọ́n rán níṣẹ́. Ajé o ògúngúnú sọ onísọ̀ bògì, sọ̀kalẹ̀ sọ́dọ̀ tiwa, ká mọ̀ sàkóbàtà fẹ́rù ẹgbẹ́ wa. Ó rí bẹ́ẹ̀ o, ó ṣe bẹ́ẹ̀ o. Mo wá fi àsìkò yíyà sọ́dọ̀ gbogbo ẹni tó lájẹ́ lọ́rùn, ìyẹn ni ẹni tó jẹ gbèsè. Gbogbo gbèsè tó jẹ, Ọlọ́run ọbọ̀ san o. Gbèsè tó jẹ tínú rẹ ò dùn sí, gbèsè tó jẹ lórí pé wọ́n gba ọjà rẹ, gbèsè tó jẹ lórí pé ò ń tọ́jú ìyàwó àtọmọ rẹ, gbèsè tó jẹ lórí wípé wọ́n kó ọ lẹ́rù lọ, Ọlọ́run ọba yín san gbèsè. Ó rí bẹ́ẹ̀ o, ó ṣe bẹ́ẹ̀ o, àṣẹ ti gùn wo ju ìpolówó yẹn.
Education, they say, is the best legacy you can hand over to a child to lay a foundation for a quality future. That is why all parents are enjoined to register their children at Tawab Nursery and Primary School as well as Tawab High School, especially established in a serene and conducive learning environment to bring about qualitative education for the emancipation of your child. Tawab Group of Schools can boast of standard classrooms, well-equipped science laboratories, adequately stocked library, up-to-date ICT room, modern sporting facilities, including home away from home boarding facilities under the supervision of qualified and dedicated teaching staff. All these and many more are what your child will enjoy at Tawab Group of Schools. Register your child today at Tawab Nursery and Primary School as well as Tawab High School, located at number 1/7 Shegun Wahab Street, Ijegun Ikotun, Lagos. For inquiries, please call 08034104955 or 08025730729. Website www.tawabprivateschools.com. Tawab Group of Schools, building tomorrow's leaders today.
Ètò ajé yìí ni ó mọ ṣàlàyé tí ó jẹ́ ká mọ̀ wípé a èmi kì í ṣọ̀lẹ o. Ètò ajé yìí ni ó jẹ́ ni kó tó jẹ́ ọ̀lẹ kó mọ rẹ̀ pé ọ̀lẹ lòun. Ètò ajé yìí ni ó jẹ́ kí gbogbo ẹni tó jẹ́ alágbára mọ́ mèrò yóò jọ mọ̀ wípé alágbára mọ́ mèrò lòun. Kí ni ìtumọ̀ ẹ̀? Àwọn àgbàlagbà nílẹ̀ Yorùbá wọ́n ní alágbára mọ́ mèrò kìbá lẹ kìbá yá. Ẹ̀dá tó lágbára tí ò mèrò, wọ́n mọṣẹ́ ṣe, ṣùgbọ́n wọn èrè iṣẹ́. Ètò ajé yìí ni ó jẹ́ kí wọ́n mọ̀ wípé tá a bá níṣẹ́ ọwọ́ kan àbá níṣòwò kan, a tó máa fi mí kún, àìdúró lórí iṣẹ́ kan, pàápàá jùlọ lórílẹ̀‐èdè táwa wà yìí.
Ẹ bá wo àwọn tí ń bẹ nílùú èbó, ẹlòmíì ń ṣiṣẹ́ 8, ẹlòmíì ń ṣe 12, oníṣẹ́ márùn-ún ní méje wọ́n ń bẹ̀ ń bẹ̀. Bírú wọn bá wò sùnsùn tí wọ́n bá fi chẹ́ǹjì kékeré kan ránṣẹ́ sílé, ká dúpẹ́ lọ́wọ́ wọn ni, torí pé irunmú lowó kò ṣeé fàtu, iṣẹ́ ló sì ṣeé dáṣe, owó ò ṣeé dáná. Ẹni tó bá wá lè mú tó fi ránṣẹ́, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ ọrú wọn. Ẹni tí wọ́n bá wá fi ránṣẹ́ sí náà, kó náà mọ́ sàsùn para, mọ́ sùn àsùnpìyè. Iṣẹ́ là á ṣe tá a fi ní owó lọ́wọ́. Ẹ̀dá tó bá wà láyé tí ò ṣiṣẹ́ kò sin lọ́hùn. Ìgbàgbọ́ láì ní iṣẹ́ òkú ni. Lónìí lórílẹ̀‐èdè tiwa yìí, àwọn tí ò níṣẹ́ wọ́n gbé àwọn tó níṣẹ́, wọ́n gbé wọn mì. Ọ̀tọ̀ ni ìjọba ò dáṣẹ́lẹ̀, ọ̀tọ̀ nìyún. Nígbà tí ètò tó bá ń gbànà yá tán, oríṣiríṣi ni ẹ máa gbọ́ lórí ètò ajé yìí. Ìyẹn làwọn fi wá gbìyànjú ní Kingston Media Television wípé ètò ajé yìí á máa lọ káàkiri sọ́dọ̀ àwọn ìyálájé, àwọn babalájé. Àwọn wo là ń pè ní ìyálájé? Àwọn wo là ń pè ní babalájé? Ń làwọn tí wọ́n ń ṣiṣẹ́ ajé, tí wọ́n ń rí owó, tí wọ́n fi ń tọ́jú ilé, tọ́jú ẹbí, tọ́jú ará, tọ́jú àdúgbò. Á máa lọ ọ̀dọ̀ wọn, àti àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àtàwọn tí wọ́n ti ṣàṣeyọrí lórí iṣẹ́ wọn. Á máa encourage àwọn tí wọ́n, á máa gbà wọ́n níyànjú àti wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wípé tá a bá ń ṣiṣẹ́ kan lọ, tí ìpèníjà bá wá, ẹ má jà sáko mẹ́. Kànga tá à ń gbẹ́ tá àti kan mi, tá a bá gbẹ́ dáadáa, á padà kan mi. Á máa yà sọ́dọ̀ àwọn tí wọ́n ti níláárí nídìí iṣẹ́ ajé wọn, nídìí iṣẹ́ àṣelà wọn. Á béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, àwọn náà ó ṣàlàyé. Á tún jẹ́ ọmọ yé wọn wípé bí iṣẹ́ ẹ̀dá bá dúró tán, tó gbé bùkátà ẹ̀dá mì, kẹ́ẹ̀dá ó ṣọ́ra. Orí ètò ilẹ̀ tí mo gbọ́ àwọn nǹkan tó lè ti ẹ̀dá ṣubú nígbà tẹ̀dá bá ga tán. Ṣùgbọ́n lónìí, níbo la yà sí? Ta ni ìyálájé wa gan lórí ètò fún tèmi? Iṣẹ́ kí ni wọ́n ń ṣe? Owó kí ni wọ́n ń ṣe? Ǹjẹ́ wọ́n ṣàṣelà lórí iṣẹ́ tí wọ́n ń ṣe bó ti kéré tó àti bó ṣe tóbi mọ́? Kò ní yà yín lẹ́nu. Ìyá tá à ń lọ sọ́dọ̀ rẹ̀ yìí, oúnjẹ ní ń ta o. Ẹ̀yin ní oúnjẹ o. Ẹ fẹ́ràn gbẹ̀gìrì àtàmàlà. Irọ́, ọ̀dọ̀ ìyá alámàlà kan la lọ. Iye elégbò àti ẹ̀wà, ibẹ̀ la yà sí. Kí ló ṣẹlẹ̀? Báwo nìyá yìí ṣe jẹ́lẹ́gbò? Òwò egbò ǹjọ́ lérè lórí? Ǹjẹ́ àwọn èèyàn tiẹ̀ sì ń jẹ egbò àtẹ̀wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí? Kájẹ̀ máa sẹ́yìn tẹ́ bẹ́ẹ̀ lókè òkun. Ẹlòmíì ọmọ rẹ̀ ọgbọ́rí egbò àtẹ̀wà, oúnjẹ ilẹ̀ wa ni, oúnjẹ abínibí ilẹ̀ wa ni. Ǹjẹ́ èrò tiẹ̀ pọ́n díẹ̀ tí wọ́n ń tà á? Ẹ jẹ́ ká dọ́dọ̀ ìyá elégbò, ìyá elégbò ní kọ́nà, ká gbọ́rọ̀ lẹ́nu wọn. Báwo nìyá yìí ṣe di elégbò? Ǹjẹ́ èrè wà lórí òwò egbò? Ǹjẹ́ àwọn ọ̀dọ́ àsìkò yìí lóbìnrin wọ́n lè gbégbá à ń ta ègbò bí? Ẹ mọ̀ bá mi ká lọ. Ẹ kú gbìyànjú màmá wa. Ẹ̀yin ni ìyálájé lórí ètò ajé wa tá à ń ṣe lọ́wọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run jẹ́ kí iṣẹ́ wa yóò jò pé wa.
Àmín o.
A dẹ̀ ní ṣe lásán.
Àmín.
Gẹ́gẹ́ bí ìyálájé, torí pé gbogbo ẹ̀dá tó bá níṣẹ́ ọwọ́ kan àbẹ́kejì, tó ní òwò kan àbẹ́kejì tí ń ṣe, àwọn ni ìyálájé o, àwọn sì ni babalájé. Ẹni ò níṣẹ́ tí ń ṣe, bó la ṣe lè pè ní ìyálájé? Ẹni ò níṣẹ́ tí ń ṣe, bó láti pè ní babalájé?
Kò ṣeé ṣe.
Wọn ò lè pe babalájé àbí ìyálájé kẹ́ni tí ò níṣẹ́ kó máa dáhùn. A kí yín, a sì lù yín lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí. Wọ́n ní àyè máa ra àwọn bí alára. Ìyá elégbò, ìyá elégbò, ìyá elégbò, kò tí ẹ̀ já gbọ́ ọtẹ̀ ń jẹ gan. Ta ni mò ń bá sọ̀rọ̀ gan?
Fatima Asubiojo.
Fatima Asubiojo.
Bẹ́ẹ̀ni.
Ẹni orúkọ mọ̀mọ́ wa tí gbogbo èèyàn ń pè ní ìyá elégbò, ìyá elégbò. Lọ́ba rẹ̀ gbó wá ń kọ́nà, lọ́ba rẹ̀ gbó wá ń kọ́nà. Ọ̀dọ̀ mọ̀mọ́ elégbò, màmá wa Fatima Asubiojo, ibẹ̀ la wà báyìí. Màmá, ẹ tún jẹ́ n béèrè báyìí. Ṣé iṣẹ́ ègbò yìí lẹ́ ń ṣe láti ilẹ̀ ni, àbí iṣẹ́ kan wà tẹ́ kulẹ̀ kọ́ kí ó tó di pé ẹ wá yí mọ́ ègbò?
Sí òwò mò ń ṣe tẹ́lẹ̀.
Irú òwò wo?
Ráìsì tútù, ẹ̀wà, gààrí ní Ṣàngó.
Ní Ṣàngó?
Bẹ́ẹ̀ni.
Ní ìlú Ìbàdàn?
Bẹ́ẹ̀ni.
Wow. Ṣé kẹ́ ẹ tó wọlé ọkọ?
Nígbà mo wọlé kọ ni.
Tẹ́ ẹ ti wọlé kọ tán iná lẹ́ ń ṣe. Ìyá tí wọ́n ń ta ráìsì tútù, tí ń ta èrè tútù, tí ń ta gbogbo nǹkan tẹ́nu jẹ́, tó ṣe á di bóòlù ọ̀rọ̀ ègbó ṣe jẹ́?
Orí lọ́mọ sí àṣelà.
Ìgbọ́.
Orí lọ́mọ sí àṣelà.
Orí ló mọ sí àṣelà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń sọlẹ̀.
Ìgbà tí mò ń lọ Ṣàngó tí mo rí pé wọ́n affect nǹkan ṣíṣe inú ilé. Tí ń bá lọ láàárọ̀, aago 10 ní ń bòde. Aago 4 tó ti dé.
Sílé.
Sílé. Ṣé ẹ mọ̀ pé nǹkan ò ṣe tó?
N ti ń yọ ń bẹ̀ kò ká bùkátà.
Bẹ́ẹ̀ni. Wá ní kí n kúkú wá gbé e lẹ̀. Mo fi á ń ta èpo yìí.
Owó epo yìí ní ìsìn tọdún mélòó tẹ̀ ti bẹ̀rẹ̀? Sẹ́yìn lè pé à tí mo bẹ̀rẹ̀ epo yìí o, tí wọ́n lọ Ṣàngó mọ́ o, tí wọ́n ta ráìsì mọ́, tí wọ́n tẹ̀wà tútù mọ́ o, tí mo wá wò pé epo yìí o kí n máa ṣe o, yìí lè tọdún mélòó báyìí?
Tí n bá ní sí àárọ̀gbọ́n ọdún.
30 years.
Bẹ́ẹ̀ni.
30 ọdún.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí Elédùmarè. Àwọn kan máa ń pè iṣẹ́ èpo le, iṣẹ́ èpo le. Ẹgbọ́n ṣe bó iṣẹ́ èpo ẹgbọ́n só le?
Ó le kò sì le.
Ẹ sá wo.
Torí pé òròjú ò lè ṣe é.
Òròjú ò lè ṣe é.
Kì í sàsáré ṣe bí ráìsì. Òròjú ò lè ṣe é. A gbọ́dọ̀ gbé kaná kárìn jìnnà ń díẹ̀. Bómi bá gbẹ ń bẹ̀, tá tètè fún lómi, bí aṣọ ọrùn wọn ni ó ṣe pọ́n.
Yọ pọ́n.
Yọ kọ́lọ̀ ni. Tó wá máa ń pẹ́ kó tó jiná ni òjò kérò ọ̀pọ̀ ń bẹ̀.
Àmọ́ tẹ́ bá wá wò ó, ní tẹ́ ń bá bọ̀ látọgbọ̀n ọdún sí àsìkò tẹ́ ń ta ráìsì tútù, ẹ̀wà tútù, ṣé èrò yín tẹ́ fi fi ráìsì tútù àti ẹ̀wà tútù lẹ̀, ṣé ó sì jọ lórí ègbó àtẹ̀wà?
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ọjọ́.
Iṣẹ́ téèyàn bá ń ṣe tí ń bùkátà ọmọ gbọ́, tí bùkátà nǹkan lé ìyá lé bàbá téèyàn ń gbọ́.
Tí ń gbọ́ tàdúgbò gan mọ́.
Tí sì ń gbọ́ tàdúgbò. Ń gbọ́ tòde ààrẹ mi ṣe.
Ààrẹ mi ṣe. Kábíyèsí Elédùmarè. Ẹ màmá wa, táwọn èèyàn sì ń jègbó, ẹ mọ̀ gbọ́ o, torí pé ráìsì, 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 egbò àtẹ̀wà táwọn èèyàn sì ń jẹ.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run wọ́n ń jẹ.
Wọ́n ń jẹ.
Wọ́n ń jẹ, mọ̀ pé iṣẹ́ tí ọ̀pọ̀ máa ní.
Kò kọ́ mọ́.
Ọ̀pọ̀ máa.
Kò wọ́pọ̀. Èèyàn mélòó ní bẹ́ńdì ẹ̀?
Kò sí.
Ẹ wá jẹ́ ń bá bẹ̀ wọlé màmá wa. Kí ni àmọ̀ràn yín fún àwọn ọ̀dọ́mọbìnrin langba àsìkò yìí tí wọn ò fẹ́ nígbà aṣẹ́ kan mọ́? Ogunlọ́gọ̀ ni ò gba ntọ́ yẹ kó máa jẹ kó fi gbọ́ bùkátà ńlé bàbá àtìyá rẹ̀ tẹ́ wọlé ọkọ. Ẹ wo bí gbòòrò ṣe dà, àwọn èèyàn ò fẹ́ ṣiṣẹ́ mọ́. Kí làmọ̀ràn yín? Ilé lọ́kọláya ń dàrú.
Yóò rí bẹ́ẹ̀. Nígbà tí wọn ò dúró gbẹ̀kọ́, ọmọ tó bá dúró gbẹ̀kọ́ lápẹ́ á fi ibi iṣẹ́ tí ó kọ́ṣẹ́.
Ẹ sọ́lẹ̀.
Ṣé tí ọ̀wà kọ́ṣẹ́ tí ó sì ṣe kan. Èyí sì múṣẹ́ jẹ kó mú ìṣẹ́ jẹ.
Èyí múṣẹ́ jẹ.
Èyí ò lè múṣẹ́ jẹ kó múṣẹ́ Kò ṣeé ṣe.
Kó tó wá mú ìṣẹ́ jẹ. Kábíyèsí Elédùmarè, ọ̀rọ̀ rèé. Èyí ò lè múṣẹ́ jẹ.
Èyí ò lè múṣẹ́ jẹ kó Kò ṣeé ṣe o.
Kó múṣẹ́ jẹ. Iṣẹ́ lóògùn ṣẹ́.
Iṣẹ́ lóògùn ìṣẹ́ o.
Ẹ gbólóhùn yìí wà nǹkan mọ̀mọ́. Ọmọ mi tó bá kọ́ṣẹ́ tó ṣe fírídọ́ọ̀mù tí wọ́n máa ṣàdúrà pé ó ní fi iṣẹ́ ilẹ̀ ṣèmí, kí lẹ rí sọ sí yìí?
Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ jọ aláyé ti dáyé. Pé kò ní kúnlẹ̀ lẹ́ẹ̀mejì wájú ọ̀gá o. Èèyà èèrà o. Ọlọ́run bá sì wà fún wa pé kèé ṣe iṣẹ́ rẹ̀. Ó lè jẹ́ pé bọ́ bá délé ọkọ tàbọ̀ pín náà, ó tún rí iṣẹ́ táwọn ẹgbẹ́ rẹ̀ ń ṣe tó tún gbé pẹ́ẹ́lí sókè, yóò tó bẹ́ mọ́.
Yóò tó bẹ́ mọ́. Ọwọ́ adífá fún gbogbo ẹni tó jẹ́ wípé tó bá ti ń ṣiṣẹ́ kan, tọ́nà bá ti á pín bí iṣẹ́ òun, bóyá iṣẹ́ aṣọ lọ́kọ́ àbí iṣẹ́ télọ̀, ọ̀nà wá kò rí nǹkan mú lọ ẹnu ń bẹ̀. Ìwọ wò pé ìdí iṣẹ́ náà lòun ọ̀sà kù sí.
Òun ò ní sèmí mọ́. Ogunlọ́gọ̀ ń bẹ báwọn.
Ó bọ ní máa ń ṣòwò kan.
Kí ni?
Ó bọ ní máa ń ṣòwò kan.
Kí ni ìtumọ̀ ó bọ?
Béèyàn bá ṣiṣẹ́ kan tí ó bá rí wípé kò ní lọ síwájú, yóò tètè padà sẹ́yìn.
Iwájú.
Yóò bẹ̀ sí mi.
Yóò bẹ̀ sí mi.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ rèé tẹ́ ń gbọ́ lẹ́nu màmá wa Ìyá Elégbò ní kọ́nà ní òpópónà tó lọ sí Aṣíbasọ̀run, Bódìjà, Ìbàdàn. Mo rò wípé a ti máa sa ẹ̀kọ́ kan àbí èkejì nínú ọ̀rọ̀ tí màmá wa tí wọ́n ti ń sọ látàárọ̀. Ẹni tó bá múṣẹ́ jẹ yóò kò lè mú ìṣẹ́ jẹ o. Àìmúṣẹ́ jẹ ká múṣẹ́ jẹ. Iṣẹ́ òun lòògùn ṣẹ́. Àṣé tá a bá ń ṣiṣẹ́ kan tá a rí pé kò gbọ́ bùkátà, èèyàn á tún máa yí sí mi. Ẹ wá bá wa fún àwọn tó ṣe pé lọ́wọ́lọ́wọ́ báyìí ètò yìí, ètò ajé yìí, kó sì fi yí ìgbésí ayé wọn padà. Ẹ bá wa gbà wọ́n nímọ̀ràn. Àwọn kan ń wò yín báyìí, ẹ gbà wọ́n mọ̀ràn. Bó tiẹ̀ jẹ́ gbòyìn náà, káwọn náà gbé kalẹ̀ ládùúgbò wọn. Ó rí pé yàtọ̀ ó dé bá wọn.
Ọlọ́run ó rọ̀ wọ́n.
Àmín o.
Ọlọ́run ó rọ̀ wọ́n torí iṣẹ́ la fi sóògùn sí. Iṣẹ́ ní mú ní débi gíga.
Báàrẹ́ ni fẹ̀yìntì bí ọ̀lẹ là á rí.
Bí ọ̀lẹ là á rí.
Báàrẹ́ ni gbẹ́kẹ̀lé ṣẹ ni.
Àtẹ̀rámọ́ṣẹ́ Ẹni tí èyí ó bímọ yóò sì gbọ́ bùkátà lórí ọmọ, lórí ara ẹ̀, lórí ẹbí tó bí, Lórí ọkọ náà lè kìí ṣe pé gbogbo ẹ̀ náà láwọn dà lọ́kọ láyà.
lórí ọmọ, kódà lórí ọkọ.
Èèyàn fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi mọ́. Ní jẹ́ pé kọ́ jẹ́ wípé ṣọ́bí ó ṣe kọ́kí ó ṣe. Àfi kúnra wọn náà ni.
Ẹlòmíín bọ̀ bá ọmọ lọ́lẹ̀ pàtì ògbódò ńlá náà máa pẹ́ ẹyin ẹ̀ ń bá lọ́kọ tí ọ̀la lè lé ní tẹ́gbẹ́ ní tí àwọn kẹ́yìn kún gbòòrò báyìí.
Náà wọ́n fi ń kúkú sàrà.
Ẹ̀ ń gbọ́ yín dáadáa.
Ó ní náà wọ́n fi ń kúkú sàrà ní
Kábíyèsí Elédùmarè, wọ́n ní wọ́n fi ń kúkú sàrà. Tọ́ mọ̀mọ́ ẹ̀, ṣé èkó tí á délẹ̀ báyìí táwa náà lè jẹ́ mbẹ̀?
Ó kù díẹ̀ kọ́ rẹ́dì.
Ẹ̀ á dùn tí rẹ di àwa náà gbọ́dọ̀ jẹ̀gbò kí gbogbo ayé ó rí i pé àwa gangan jẹ̀gbò. Ẹ̀ bó ti rí nìyẹn. Ẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lójú móhùnmáwòrán wa, ẹ̀ màmá wa wọ́n ti bá wa sọ̀rọ̀ kí gbogbo wa kájọ fi sọgbọ́n. Ajé lètò, ètò lajé ní ìkànnì ti Kingston Media TV, your best online television lórí YouTube. Ẹ máa bá wa like fídíò yìí, ẹ máa bá wa subscribe sórí ẹ̀, ẹ drop comment yín, kẹ̀dẹ̀ máa bá wa share káàkiri. Ojú òní tì yín, àdẹ̀ní rí gbé sọ̀rọ̀ bí ó ṣe bí ọmọ. Àwa ò ní ṣiṣẹ́ o, torí pé a ṣiṣẹ́, àní ṣiṣẹ́ o. Ẹ káàbọ̀ padà. Ìyálájẹ wa lẹ ti gbọ́rọ̀ lẹ́nu wọn yìí. Àlàyé ọ̀rọ̀ yìí yóò wá mú ọ̀rọ̀ wá fún àwọn abilékọ wọ̀nyí tó bímọ méjì, ọlọ́mọ kan, ọlọ́mọ mẹ́ta, tí ò ṣiṣẹ́ lọ́wọ́ ẹ, àbí wọ́n ti ẹ̀ kọ́ṣẹ́ kan, iṣẹ́ yẹn tó kọ́ yẹn kò jẹ́ṣẹ́ mọ́, ó dẹ̀ ronú nínú tí ò wọ́pọ̀, ó ní òwò egbò ro àdúgbò rẹ yẹn wò ó, new site tẹ́yìn kó lọ yẹn wò ó, èèyàn mélòó ló gbégbá ẹ̀gbọ́n mbẹ̀? Ó dẹ̀ jẹ́ ní ìṣíwájú. 20,000, 30,000, 50,000 tí wọ́n fi ń ránṣẹ́ sí ọtọ̀ ná tán. Tó o bá fi 50,000 gbégbá ìgbò àtẹ̀wà, ọmọ ìyá mi, ọ̀dàjọ́ ojúmọ́. Tó bá ṣe é ṣe ọ̀dàjọ́ tóṣù, o sì ní jẹ́ni tí ọkọ mọ̀ fi gbá gbá lórí mọ́lẹ̀. Kó o sùn sílé látàárọ̀, sọ̀rọ̀ kó o ti gbà sọ lẹ́nu gbogbo ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ lágboolé, ẹ lọ pè é alágbájáwọ̀ náà wà mẹ́. Tó o sì mọ̀ pa alábẹ́ láhán ni ọ́, ẹnu ẹ mú, o ò lè rí kó o mójú kú o. Tíṣẹ́ ajé kan bá ń bẹ lọ́wọ́ rẹ̀, tí irúṣẹ́ ègbò yìí tó bá bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú owó tí ò kún pa, ò ní pẹ́ di nílà. Àwa ń fi ètò yìí, a fi ń gbà wá níyànjú pé ìgbésí ayé ọ̀lẹ, ìgbésí ayé burúkú ni. Èèyàn tí ọwọ́ ẹ̀ bá dilẹ̀, gbogbo ara rẹ̀ irinṣẹ́ èṣù ni. Torí pé ẹni ọ̀jáde ńlé, ọ̀rọ̀ àárọ̀ ọ̀lẹ́, ọ̀rọ̀ ọ̀sán lé, orírọ̀lẹ́ lé, òun náà ló tún rí alẹ́. Gbogbo tó bá sọnù ni wọ́n fi lọ. Kíyàwó má bàa jí ọ́, èèyàn ó ṣiṣẹ́ kó má bàa ṣiṣẹ́. Ẹ̀dá tí ò ṣiṣẹ́ yóò ṣiṣẹ́. O lè máa dásà pé iṣẹ́ kọ́ lówó.
Lóòótọ́ iṣẹ́ kọ́ lówó, àmọ́ iṣẹ́ lóògùn ìṣẹ́, iṣẹ́ là á ṣe tá a fi ń jàre ìṣẹ́. Èyí ni àwa gbé dání ní Kingston Media TV, pàápàá jùlọ lórí prógrámù eléyìí tí a pè ní Ajé. Ajé òkúnkúnúsọ̀ onísọ̀ bògì, ajé ọ̀wọ́nrún olókùn sẹ̀ní adé, ajé àbára lè kókó bí ọ̀tá. Ǹjẹ́ ajé jáwọ́ ní ọlọ́wọ́ mọ̀jà ní ọlọ́run, ajé jẹ́ á ní ọlápò mọ̀jà ní ọlọ́run, ajé ò jẹ́ á ní ọ ní báńkì àkáǹtì mọ̀jà ní ọlọ́run. Ajé òkúnkúnúsọ̀ sọ̀kalẹ̀ sínú ilé ayé tiwa, káwa máa rí ajé lò, ká máa rí ajé ná, ká máa rí ajé jẹun. Nígbà tá a tún máa pàdé lórí ètò ajé yìí míì ní kò pẹ́ kò pẹ́, ní gbogbo ọjọ́ Monday tí mi ò tún máa wáyé ní èmi Akínṣọlá Nurudeen Adékúnlé Mọ́tàgbàmọ́lẹ̀ wà fi ń ṣàdúrà wípé gbogbo wa lájọ rí ajé jẹun. Ó dàbọ̀.
AY Good. Young Sugar Daddy. Another day. Another day. Another beautiful day. Another day. Another happy day. Another day. Another blessed day. This is just about another day. Another day. Another beautiful day. Another day. Another happy day. Another day. Another blessed day. This is still about another day. Ṣàánú mi, bàbá ṣàánú mi o, ṣàánú mi, jẹ́ kí n ríre gbà lọ́jọ́ èní o. Ṣàánú mi, bàbá ṣàánú mi o, ṣàánú mi, jẹ́ kí n ríre gbà lọ́jọ́ èní o. Mo jí lówùúrọ̀ bẹ́lẹ̀ dá sọ̀rọ̀. You say make I ask you, I'm asking for mercy. Òun jáde lọ fèrè síṣẹ́ mi. As I dey hustle, make I dey cash out. Another day.
Alẹ́ mi ṣẹ̀ràn ọ̀gẹ̀dẹ̀. Ajé wá mi wá o nílé ayé. Ajé wá mi wá o, mo mà ti ṣe tuntun. Ajé yálé mi mo ṣẹ̀ràn ọ̀gẹ̀dẹ̀. Ajé wá mi
Ajé.